Ìrẹ́jẹ wọn ní òní fọ ẹgbẹ́ ohun téèyàn ò bá sì ní gbà ní olówó tálíkà, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò ti kọ́ ọ. Ọwọ́ tí bá ń dunni ni ẹnìkan kì í fi sí abẹ́ aṣọ. Àgbà wà síbẹ̀ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ó mọ̀ tí ń fojú hàn wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ ọ̀hún, ó mọ̀ tí ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀ lórí ìyànsípò Délé Fárótìmí láti gba ipò akọ̀wé ètò gbogbo, èyí organizing secretary, lọ́wọ́ Ọ̀túnba Kọ́lé Ọmọlólú. Èdèkòyédè ó bẹ́lẹ̀ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ọgbà bẹ́ẹ̀, ẹgbẹ́ ọ̀hún ó fọ́ sí méjì. Ọ̀nà wo ni wọ́n gbà fọgbọ́n rọ Alàgbà Reuben Fásọ̀rántì lóyè tán ní kí bàbá ó lọ sinmi nínú ilé? Ọ̀tẹ̀ ni wọ́n fi ní kí bàbá ó lọ sinmi ni? Ṣé ẹ rò pé inú bàbá Reuben Fásọ̀rántì ó dùn sí bí wọ́n ṣe ní kí wọ́n lọ fẹ̀yìntì? Ṣé ẹ rò pé bàbá Reuben Fásọ̀rántì, ṣé wọ́n fínú fídọ̀ fipò sílẹ̀, só sì dùn mọ́ wọn nú bí wọ́n ṣe ní kí wọ́n lọ sinmi nínú ilé? Ta ni adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ́wọ́lọ́wọ́? Ipò wo gan ní pàtó ní bàbá Ayọ̀ Adébánjọ wà? Kí ló dé tó fọ́n sí bí ẹni tọ̀ sí gbẹ̀gìrì tó ní kálukú sí kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Olóṣèlú ló ń darí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní àbíbáwo? Kí lèrò tìyìn lórí bí bàbá Ayọ̀ Adébánjọ ti ṣe bẹ́ẹ̀ tó káwọ́ ti Peter Obi lẹ́yìn lórí àgbékalẹ̀ ètò ìdìbò síléeṣẹ́ ilẹ̀ wa tó kọjá lọ? Kí ló fà á? Kí ló mú bàbá Reuben Fásọ̀rántì súre fún Aṣíwájú Bọ́lá Tinubu láti gba ipò iléeṣẹ́ ilẹ̀ wa tó kọjá lọ? Gbogbo rọ̀tìrọ̀tì yìí, gbogbo wàhálà yìí, àtúnúrú akùdé tó bá ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni eléyìí tó mú kí wọ́n fi tako ṣíṣe àmúlò agbẹjọ́rò Délé Fárótìmí láti wá gba ipò akọ̀wé ètò gbogbo fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Kí ló bá dé gan? Èèyàn ṣáà ti fi àpèrè tẹ́ ẹ jókòó ká ṣe bẹ́ẹ̀ ká mú ọ̀rí kiri wí ìròyìn wá kẹ́ ẹ lè mọ ohun tó ń ṣẹlẹ̀ gan nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. A kí yín o, a tún padà bọ̀ lẹ́ẹ̀kan sí i.
Yorùbá Gidi TV.
Ẹ káàbọ̀ padà. Àwọn àgbà bọ̀, wọ́n ní àtẹ́wọ́ṣe méjì, wọ́n á sì fọ́ èékánná mọ́. Ìsín wò ó, ìkòrò wò ó, ohun tí àwọn ọmọ ẹja tó máa gbélé odò wò, àwọn àgbà ní gígùn nígun. Yorùbá mà ní àgbékalẹ̀ ọ̀rọ̀ o nígbà tí wọ́n wòye wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́, nídìí wípé bí ọmọdé bá ń gégi nínú igbó ni àwọn àgbàlagbà onílàákàyè níbi àtàrí irú wọn gan ní pàtó ní mọ ibi tí irúfẹ́ igi bẹ́ẹ̀ yóò wó sí. Bẹ́ẹ̀ sì rèé, àwọn Yorùbá yìí kan náà ni wọ́n sọ wípé ojú ni àgbà ń yà o, àgbà kì í yanu, nídìí wípé òye báyìí òun náà ni àgbà ń wò. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re mọ̀ ni, ṣé kìí ṣe wípé àwọn adarí ẹgbẹ́ ọ̀hún tí wọ́n pera wọn ní ọmọ Yorùbá tàtà tún ti fẹ́ máa bẹ̀rẹ̀ ìwà òṣèlú tí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ti ń pe àkíyèsí wọn sí ní gbogbo ìgbà wípé ó lè ṣe àkóbá fún ẹgbẹ́ wọn, torí pé ó ṣe pàtàkì kí wọ́n ṣe àtúnṣe láàkó kó tó di pé pẹ́ǹtùká yóò fojú hàn nínú ẹgbẹ́ náà, torí pé àgbàjá ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ báwo jẹ́. Èdè kò yédè tàbí èmi ni Paul, ìwọ ni Apollo láàrin alàgbà Reuben Fásọ̀rántì àti bàbá Ayọ̀ Adébánjọ, àfàìmọ̀ o kí ìmọ̀ wọn tí kì í fi gbogbo ìgbà ṣe ọ̀kan lórí àtidarí ẹgbẹ́ ọ̀hún, èyún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, kó má padà ṣe àkóbá fún ìdàgbàsókè ẹgbẹ́ ọ̀hún, ní pàápàá jùlọ lórí ìpinnu wọn láti rí wípé ilẹ̀ Yorùbá ó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àti pé àwọn ṣetán láti máa kọ ìyà kọ ìṣẹ́ fún ìran Yorùbá. Èyí gan ni onípàtó tí wọ́n ń ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ ọ̀hún fún, níbàámu pẹ̀lú bó ṣe fojú hàn wípé àwọn ẹ̀yà Ìgbò náà, èyí ẹgbẹ́ Ohanaeze Ndigbo, àwọn náà dúró lọ́dọ̀wọ́ wípé 100 ọdún ó ti lé o tí àwọn òyìnbó ilẹ̀ Bìrìtìkó ti dà wá pọ̀, àsìkò sì ti tó kó ní kálukú kó dá dúró ni lórí ẹsẹ̀ rẹ̀, ká lè ṣe bẹ́ẹ̀ ká lè mọ ọmọ ọ̀lẹ àtọmọ alágbára. Nígbà tí àwọn Àrèwá náà, àwọn náà ti ń fi apá jánu, àwọn náà sì ń wò wípé àsìkò ti tó báyìí o, kó ní kálukú kó dúró ní ọ̀tọ̀ọ̀tọ̀, torí pé bí ajá ò bá lè ṣe akápò ẹkùn mọ́ nítorí Aso Rock Villa tó da gbogbo wa papọ̀ àti àwọn iléeṣẹ́ elépo rọ̀bì wa tí a jọ ń lò, kó ní kálukú kó ṣe ọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o, torí pé ìwọ̀sí, ìrẹ́jẹ pẹ̀lú ìrẹ́tà tó wà lóde báyìí ó ti ń pọ̀ ju agbára àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta lọ, nígbà tí àwọn onílé àti àlejò sì ti bẹ̀rẹ̀ sí ní máa fi àparí iṣu han ara wọn, léyìí tó ń ṣe bí ẹni túmọ̀ sí wípé kónílé ó gbélé o, kálejò náà kó fi ilé tiẹ̀ náà ṣe ibùjókòó, kóníkálukú ó dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀rọ̀ bàbá Reuben Fásọ̀rántì, ẹni ọdún 98, 98 years, àti alàgbà Ayọ̀ Adébánjọ, ẹni ọdún 96, 96 years yìí, ó yẹ o kí àwọn ọmọ Yorùbá tí wọ́n ní làákàyè níbi àtàrí nílé lóko àti lẹ́yìn odi kí wọ́n bi àwọn méjèèjì wo ohun tó ń fa wàhálà gan tàbí èdèkòyédè láàrin àwọn méjèèjì gan ní pàtó. Ìwòye tàbí fífi ojú inú wo sàkún ìgbésí ayé ajá àti olóńgìní tó wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wípé ńṣe ni àwọn méjèèjì wọ́n ń ṣe bí olóṣèlú, tọ́rọ̀ wọn kò sì yàtọ̀ sí ẹni tí wọ́n ń wò ṣùgbọ́n tó ń wòran. Ṣẹ́ ẹ gbàgbé lásìkò ètò ìpolongo ìbò sí iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó kọjá lọ, bàbá Ayọ̀ Adébánjọ kò ṣe ti sẹ́nitọ̀ Aṣíwájú Bọ́lá Tinubu, nígbà tí àwọn èèyàn ilẹ̀ yìí wọ́n ń fi ẹ̀sùn kan bàbá Ayọ̀ Adébánjọ wípé Peter Obi ni wọ́n gbé lọ́wọ́, táwọn náà kò sì fi ìgbà kankan jiyàn rẹ̀. Àlàyé alàgbà Ayọ̀ Adébánjọ ní àsìkò náà ni wípé àwọn ẹ̀yà Ìgbò ń ò ṣe ààrẹ ilẹ̀ Nàìjíríà rí, àti pé lójú bàbá Ayọ̀ Adébánjọ nígbà náà, Peter Obi ní fìlà iléeṣẹ́ ilẹ̀ wa ló tọ́ sí. Lóòótọ́, gẹ́gẹ́ bí ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà lábẹ́ òfin tí ó sì ṣe àgbékalẹ̀ ilẹ̀ Nàìjíríà, bàbá Ayọ̀ Adébánjọ wọ́n ní ẹ̀tọ́ láti ṣe àtìlẹ́yìn fún olùdíje àti ẹgbẹ́ òṣèlú tó bá wù wọ́n, torí pé ẹ̀tọ́ wọn ni ní àsìkò náà, nígbà tí àwọn bíbí ilẹ̀ Nàìjíríà kan sì tún gbàgbọ́ ní àkókò ọ̀hún wípé inú àpò kan náà ni bàbá Ayọ̀ Adébánjọ àti olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n ń ṣe ọdẹ sí lórí àgbékalẹ̀ ètò ìdìbò sí iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó kọjá náà. Ìwòye ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà ní pé Peter Obi ní bàbá Ayọ̀ Adébánjọ náà gbé lọ́wọ́, nígbà tí kò sì fojú hàn wípé Peter Obi ní bàbá Gbẹ́ngà ló gbé lọ́wọ́ lógúntáyé o. Bàbá Ìyábọ̀ ó gba àlejò Aṣíwájú Bọ́lá Tinubu, ṣùgbọ́n ń ṣe ni bàbá ẹlẹ́yin wọ́n mú Aṣíwájú Bọ́lá Tinubu wọnú ìyẹ̀wù lọ tàbí yàrá ní àsìkò náà láti lọ sọ̀rọ̀ awo, ṣùgbọ́n títí di òní kò sí ẹnikẹ́ni tó lè sọ ní pàtó ohun tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu nínú yàrá, torí pé ọmọ ẹni kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káwá kólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, léyìí tó túmọ̀ sí pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kò gbé Peter Obi lórí o lásìkò tí Aṣíwájú Bọ́lá Tinubu tó kàn sí ní ilégbèé rẹ̀, léyìí tó túmọ̀ sí pé alàgbà Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá Fáṣọ̀rántì àti alàgbà Ayọ̀ Adébánjọ àgbàlagbà níwọ̀n, wọn ò sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kàn bá àwò jẹ́, wọ́n sì gbọ́dọ̀ máa fi gbogbo ìgbà fi àpẹẹrẹ lélẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà nínú, torí pé ẹ̀sìn iwájú báyìí ní tàwọn tẹ̀yìn ń wò láti sáré. Gbogbo ìlépa àti ìṣọ̀kan Yorùbá orí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló wà lọ́jọ́ tòní, nígbà tí ó sì tún fojú hàn pé tábà fi rí nǹkan bíi odidi ọdún bíi 6 sí àsìkò yìí, ó ṣeé ṣe kí Aṣíwájú Bọ́lá Tinubu kó náà ti darapọ̀ mọ́ wọn, kí wọ́n ó di mẹ́rin, tí àwọn mẹ́rin yóò sì máa jókòó sọ̀rọ̀ tàbí ṣe àlàyé tàbí ṣe atọ́nà lórí ibi tí ilẹ̀ Yorùbá tó bá ń lọ gẹ́gẹ́ bí ẹkùn kan lábẹ́ òfin tó ṣe àgbékalẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀gbọ́n náà, kí ló burú nínú kẹgbẹ́ Afẹ́nifẹ́re kí wọ́n fi agbẹjọ́rò Délé Fárótìmí ṣe akọ̀wé ètò gbogbo wọn, èyí organizing secretary fún ẹgbẹ́ ọmọ Yorùbá náà? Ṣé Délé Fárótìmí kì í ṣe ọmọ Yorùbá ni? Ṣé Haúsá ni àbí ọmọ Fúlàní bòròró? Ìgbò ni tàbí Èbìrà àbí Ìjọ tàbí Ìṣèkìrì ni wọ́n ti bí lọ́mọ ni àbí báwo?
Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ṣé wọ́n ti dẹgbẹ́ olóṣèlú ni, àbí bàbá Ayọ̀ Adébánjọ àti alàgbà Reuben Fásọ̀rántì ti di olóṣèlú, àbí àwọn olóṣèlú títí wọ́n bọ́ ọ̀rọ̀ wọn ni, olóṣèlú ló ń lò wọ́n ni, olóṣèlú ló ń bọ́ wọn ni, àbí kí ló dé tó jẹ́ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti bẹ̀rẹ̀ sí ní sọ ògo, iyì àti ẹ̀yẹ tí wọ́n fi dá ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ lẹ́yìn ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ tá a mọ̀ sí June 12 presidential election? Ìbéèrè wa ni wípé kí ló dé táwọn alátìlẹyìn bàbá Ayọ̀ Adébánjọ àti alàgbà Reuben Fásọ̀rántì fi àkékọ́rí fìdíjà kọ́rùn wípé tígun tí ọ̀kọ̀ọ̀kan àwọn ló gbọ́dọ̀ ṣẹ o lórí ṣíṣe àmúlò agbẹjọ́rò Délé Fárótìmí? Délé Fárótìmí kò kájú òṣùwọ̀n tó ni, àbí òṣèlú kan ti ṣe bẹ́ẹ̀ rápálá wọlé? Ṣé ìṣọ̀kan tilẹ̀ wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re gan, torí pé àwọn ọmọ Yorùbá wọn ò fẹ́rẹ̀ mọ ojúlówó adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re mọ́ o? Pa Reuben Fásọ̀rántì àwọn ni àbí bàbá Ayọ̀ Adébánjọ? Ọ̀pọ̀ àwọn èèyàn gbàgbọ́ wípé alàgbà Reuben Fásọ̀rántì ṣì ní adarí, ṣùgbọ́n tí bàbá Ayọ̀ Adébánjọ ti ń dàbí wípé àwọn náà ti dá dúró gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, eléyìí tí ó fojú hàn nígbà tí bàbá Fásọ̀rántì súre fún Aṣíwájú Bọ́lá Tinubu láti di iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó kọjá lọ. Ṣé kò tí ì máa túmọ̀ sí pé àwọn ọba ilẹ̀ Yorùbá gan àwọn náà ti pín lórí ọ̀rọ̀ rògbòdìyàn àti èdèkòèdè tó ń lọ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re báyìí? Ipò wo lẹ́yìn tí ẹ rò pé àwọn ọba orí adé àti èjìgbàrà ọrùn lẹ̀kẹ̀ sì wà lórí ọ̀rọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Gẹ́gẹ́ bí àrígbámú ẹ̀rí nínú ìpàdé ẹgbẹ́ Afẹ́nifẹ́re kan léyìí tó wáyé nílùú Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn, àwọn alátìlẹyìn bàbá Ayọ̀ Adébánjọ ni wọ́n kéde agbẹjọ́rò Délé Fárótìmí lọ́jọ́ 28 oṣù kínní ọdún 2025 wípé ó ní akọ̀wé ètò gbogbo ẹgbẹ́ ọ̀hún tuntun báyìí o, láti pàṣẹ ìpàdé kan tó wáyé ní ilégbèé bàbá Ayọ̀ Adébánjọ èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé alàgbà Fásọ̀rántì Reuben sì ni adarí ẹgbẹ́ náà. Tí ẹ kò bá gbàgbé, ń ṣe ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó yan alàgbà Reuben Fásọ̀rántì nínú oṣù kínní ọdún 2024 gẹ́gẹ́ bí adelé tí yóò máa tukọ̀ ẹgbẹ́ náà, ṣùgbọ́n tí àwọn ọmọ ẹgbẹ́ náà ní kí alàgbà Reuben Fásọ̀rántì kó yẹ̀ba ní ipò ọ̀hún nídìí wípé ọjọ́ ogbó ti dé, torí pé tí àgbàlagbà bá dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni là bọ́ fún. Àwọn méjèèjì wọ́n sì mọ̀ nípa òwe yìí dáadáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Àwọn ìgbìmọ̀ kan ni wọ́n gbé ìgbésẹ̀ náà lábẹ́ ìdarí bàbá Ayọ̀ Adébánjọ. Àwọn ni wọ́n pé bíríkótó tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ forí okòó sọ̀ọ́dúnrún wípé kí alàgbà Reuben Fásọ̀rántì kí wọ́n lọ sinmi nílé. Àfẹnukò wọn nígbà náà sì ni wípé alàgbà Reuben Fásọ̀rántì sì ní adarí, torí pé tí ọba kan ò bá kú, ọba míì kò lè jẹ. Nígbà tí Ọ̀túnba Ọmọlúlú, ẹni tí í ṣe akọ̀wé ètò gbogbo fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re nígbà náà, sì fìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ àwọn kò ṣẹ̀yìn àti fìdí ìdájọ́ òdodo, ìdàgbàsókè àti ìlànà mọ̀kànmọ̀kàn tí ipò òṣèlú kàn múlẹ̀ nínú ẹgbẹ́ ọ̀hún ni o, ìyẹn Justice Advancement of Democratic Value. Ẹ̀rí èyí tí ìwé ìròyìn Tribune 30 oṣù kínní ọdún 2025 tó fi ìdí rẹ̀ múlẹ̀ tó sì tẹ̀ ẹ́ síta fáwọn aráàlú láti kà síwájú sí i. Ṣáájú ni àwọn alátìlẹyìn bàbá Ayọ̀ Adébánjọ ti kọ́kọ́ kéde Ọ̀túnba Kọ́lé Ọmọlúlú gẹ́gẹ́ bí akọ̀wé ètò gbogbo náà, kó tó wá di wípé wọ́n tó padà kéde Ọ̀gbẹ́ni Délé Fárótìmí láti pàṣẹ ìpàdé kan tí Ọba Ọládípò Ọláìtàn tó jẹ́ alága rẹ̀. Ṣùgbọ́n ọgbà bí wọ́n ṣe kéde agbẹjọ́rò Délé Fárótìmí làwọn alátìlẹyìn alàgbà Reuben Fásọ̀rántì wọ́n bá fọná sórí, wọ́n fi àáké kọ́rí, wọ́n fi jíjà kọ́rùn pẹ̀lú àlàyé pé àwọn kò fọwọ́ sí Délé Fárótìmí o láti gba ipò ọ̀hún, pẹ̀lú àfikún wípé alàgbà Reuben Fásọ̀rántì sì ni adarí ẹgbẹ́, àti pé alàgbà Reuben Fásọ̀rántì yìí sì ní àṣẹ àti ìdarí ẹgbẹ́ ọ̀hún sì wà lọ́wọ́ rẹ̀ nígbà tí kì í ṣe wípé wọn ò sí nílé ayé mọ́.
Ẹ má gbàgbé o, àtẹ̀jáde yìí èyí tí igun tí alàgbà Reuben Fásọ̀rántì tán fi síta láti tako ṣíṣe àmúlò Délé Fárótìmí gẹ́gẹ́ bí akọ̀wé ètò gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re, èyí organizing secretary, òun náà ni Ọ̀túnba Kọ́lé Ọmọlúlú ló sì ṣe bẹ́ẹ̀ ló tiwọ́ bọ̀ nígbà tí ó buwọ́ lù ú wípé bàbá Ayọ̀ Adébánjọ wọn ò ní agbára o, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀tọ́ wọn láti gbé ìgbésẹ̀ náà nígbà tó jẹ́ pé tí alàgbà Reuben Fásọ̀rántì ṣe ní àṣẹ àti gbogbo dídarí ẹgbẹ́ ọ̀hún ló wà, léyìí tí ó túmọ̀ sí wípé bàbá Ayọ̀ Adébánjọ ó sì gbọ́dọ̀ máa tẹ̀lé àwọn àṣẹ tí bàbá Fásọ̀rántì tó bá sọ tàbí ọ̀nà tó bá ń fẹ́ láti gbé ẹgbẹ́ ọ̀hún gbà gẹ́gẹ́ bí àgbàlagbà, bó tilẹ̀ jẹ́ pé bàbá ti wà ní ìsinmi, léyìí tó túmọ̀ sí pé bàbá Ayọ̀ Adébánjọ kò lè dá àṣẹ pa o tàbí darí gbogbo ilé nígbà tí kì í ṣe pé alàgbà Reuben Fásọ̀rántì kò sí ní ilé ayé mọ́. Èrò tiwa ni pé ǹjẹ́ inú alàgbà Reuben Fásọ̀rántì ó dùn sí bí àwọn igun bàbá Ayọ̀ Adébánjọ ti ṣe ní kí wọ́n fi ẹ̀yìn tì, tí wọ́n fi ẹ̀yìn alàgbà Reuben Fásọ̀rántì tì ní tìpá tìkúùkù ní àbí báwo? Ọ̀nà wo ni wọ́n gbà láti fi ọgbọ́n yọ ọwọ́ alàgbà Reuben Fásọ̀rántì kúrò nínú àwo ẹgbẹ́ Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí olóòtú àgbà ẹgbẹ́ náà? Ṣé kìí ṣe wípé ó bá ọ̀tẹ̀ dé àbí wọ́n tiwọ́ òṣèlú bọ̀ ni láti pàṣẹ ìfẹ́nu àwọn méjèèjì láàrin ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu àti Peter Obi tàbí Alhaji Atiku Abubakar? Ṣé alàgbà Reuben Fásọ̀rántì ó fínúfíndọ̀ fipò náà sílẹ̀ ní àbí báwo gan? Àbí wọ́n bínú láti fi ipò ọ̀hún sílẹ̀ nítorí wàhálà àti iná ọ̀tẹ̀ tí ó ṣeé ṣe kó dìde sí wọn gẹ́gẹ́ bí àgbàlagbà tó ń wòye kí nǹkan má bàjẹ́ nínú ẹgbẹ́? Àwọn wo ni wọ́n jẹ́ alátìlẹyìn gan fún bàbá Reuben Fásọ̀rántì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Àwọn ọmọ ẹgbẹ́ wo gan ní pàtó ni wọ́n ń tẹ̀lé bàbá Ayọ̀ Adébánjọ kiri tí wọ́n sì rí gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ náà síwájú sí? Ṣé kìí ṣe wípé wọ́n tún ti ń múra sílẹ̀ o nípa mímáa tako òṣèlú kiri lórí àgbékalẹ̀ ètò ìdìbò síléeṣẹ́ ààrẹ ọdún 2027 tó ń bọ̀ yìí? Kí ni ìbáṣepọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu àti igun ti bàbá Ayọ̀ Adébánjọ gan? Ìhà wo níléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa kọ sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re lẹ́yìn ètò ìdìbò síléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó kọjá, lásìkò ètò ìdìbò ọ̀hún àti ṣáájú ètò ìdìbò náà? Àti pé ipa wo gan ni àwọn èèyàn tàbí alátìlẹyìn bàbá Ayọ̀ Adébánjọ kó nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó kọjá lọ? Ṣé ẹ kúkú mọ̀ sọ ọ́ kalẹ̀ ní láàfin kò sì gbèrú mí àwọn mùdùnmúdùn tí ó ṣeé ṣe kí àwọn olùdíje tí iléeṣẹ́ ààrẹ wa tó kọjá lọ ọ̀hún kí wọ́n sọ sínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Ọwọ́ igun wo lẹ́yìn rò pé ó ń bọ́ sí gan ní pàtó nígbọnú ètò ìṣúná nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Ṣé wọ́n ní àkóyawọ́? Ṣé wọ́n sì ń fi ọkàn tán ara wọn? Ṣé kìí ṣe wípé ìwà ọ̀dàlẹ̀ tí fẹ́ máa ṣe bẹ́ẹ̀ fi ojú hàn láàrin àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún àti àwọn adarí, ṣùgbọ́n táwọn àgbààgbà àgbà yìí kò fẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ gan ní pàtó láàrin ẹgbẹ́ wọn? Ṣáwọn olóṣèlú ló ń darí wọn ni àbí kí tiẹ̀ ní gan tí wàhálà fi pọ̀ tó bíbí eléyìí? Bí bẹ́ẹ̀ kọ́ ni kò yẹ kí ọ̀rọ̀ ìdarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re kí ó di rántó kí ó sì di eléyìí tí ó di yẹ́rìyẹ bí aṣọ ọdún iléyà lójú àwọn òpó ìtàkùn ayélujára àti lójú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa tó ń jáde wípé wàhálà ó wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti pé ìyapa kò jìnnà sí ẹgbẹ́ àwùjọ ilé wa náà. Èrò tiwa tó lè pé ṣé àwọn àgbààgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ṣé wọn kò mọ̀ wípé àwọn ẹ̀yà míì ó ń wò wọ́n ni? Ẹ má gbàgbé o wípé bí ògiri kò bá lanu, aláǹgbá kò lè ráàyè wọbẹ̀. Nínú ètò ìdìbò iléeṣẹ́ ilẹ̀ wa tó kọjá lọ, ń ṣe lẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n fọ́ sí méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni wọ́n kóra wọn jọ ò, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu, nígbà tí a sì tún gbọ́ fòrìnfòrìn kan nígbà náà wípé owó ló fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re nítorí ètò ìdìbò náà, nídìí wípé àwọn kan gbàgbọ́ wípé Aṣíwájú Bọ́lá Tinubu kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káwọn wá ṣe bẹ́ẹ̀ kó ìlẹ̀kẹ̀ sídìí Peter Obi ọmọ àjòkúta mọ́mọ́mi. Lóòótọ́, bí ọba kan ò bá kú, ọba míì kò lè jẹ́. Bàbá Ayọ̀ Adébánjọ ẹni ọdún 96, 96 years, àti alàgbà Reuben Fásọ̀rántì, ẹni ọdún 98, 98 years, wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé àgbàlagbà ni wọ́n o, àti pé wọ́n gbọ́dọ̀ fi àpẹẹrẹ lélẹ̀ fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn wọn ni. Ṣé kìí ṣe wípé à ń bu ẹnu àtẹ́ lù wọ́n, àmọ́ bí kò ṣe kí wọ́n mọ̀ wípé ọmọdé òní òun ni àgbà ọ̀la. Àwọn méjèèjì, ìyàtọ̀ ọdún 2 péré ló wà láàrin wọn níbàámu pẹ̀lú iye ọjọ́ orí wọn eléyìí tó wà láwọn ojú òpó ìtàkùn ayélujára káàkiri àti lórí ìwé. Alàgbà Reuben Fásọ̀rántì àti bàbá Ayọ̀ Adébánjọ gbọ́dọ̀ mọ̀ wípé tí wọ́n bá ní alàgbà Reuben Fásọ̀rántì àti bàbá Ayọ̀ Adébánjọ gbọ́dọ̀ mọ̀ wípé tí wọ́n bá tilẹ̀ ní ìkùnsínú sí ara wọn, kò yẹ o kí àwọn oníròyìn kí wọ́n tiẹ̀ mọ̀ sí rárá, àmọ́ bí kò ṣe kí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún ṣe òkú òru láàrin ara wọn. Kò sì yẹ kó di eléyìí tí wọ́n mọ̀ gbà bí ẹni gbàgbọ́ ọtí láwọn ojú òpó ìtàkùn ayélujára àti láwọn ojú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ yìí. Kí ló dé? Kódà bí àwọn oníròyìn bá ń bi wọ́n léèrè wípé kí ló fa wàhálà láàrin wọn, kò yẹ kí àwọn méjì kí ó sọ kankan jù wípé àwọn ò ní ìkùnsínú sí ara àwọn lọ, kí àṣírí àti ohun tí wọ́n gbé yẹ̀wò ṣe kó wọ́n bá di eléyìí tí wọ́n kéde rẹ̀ lórí òrùlé. Ṣe é kúkú mọ̀ pé ọ̀rọ̀ ta ni kí bàbá mọ̀ gbọ́, bàbá náà ni ó padà parí rẹ̀. Ẹ̀gbọ́n náà, ta ni yóò yanjú aáwọ̀ yìí báyìí o láàrin bàbá Ayọ̀ Adébánjọ àti alàgbà Reuben Fásọ̀rántì? Ṣé ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ni, ẹni tó jẹ́ pé ń ṣe ni olóyè Ayọ̀ Adébánjọ ó ń sọ̀rọ̀ fatafata láwọn ojú òpó ìtàkùn ayélujára àti inú ìwé ìròyìn nígbà náà wípé kò tí ì kan ọmọ Yorùbá o, bí kò ṣe kí àwọn ọmọ ẹ̀yà Ìgbò láti pàṣẹ Peter Obi kó di ààrẹ. Ipò wo lẹ́yìn rò pé iléeṣẹ́ ààrẹ Nàìjíríà yóò kọ́ sọ̀rọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re báyìí, nígbà tí ó sì fojú hàn pé ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ọmọ Yorùbá ni? Àwọn àgbàlagbà méjì tí wọ́n sì ń bára wọn fa èdèkòèdè nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ̀nyí, ọmọ Yorùbá náà ni wọ́n. Ìwòye tiwa ni wípé àsìkò ti tó báyìí o fún gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi láti pe àkíyèsí alàgbà Reuben Fásọ̀rántì, ẹni tí wọ́n ti ní kó lọ́ọ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí adarí àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ṣùgbọ́n tó ń fojú hàn pé bàbá ò tí ì ṣetán o láti fi ipò náà sílẹ̀ torí pé wọ́n sì wà láyé, wà láàyè àti ní inú ìlera wọn. Nígbà tí àwọn alátìlẹyìn Ayọ̀ Bàbá Adébánjọ náà sì ń sọ di mímọ̀ pé àsìkò ti tó báyìí o fún alàgbà Ayọ̀ Adébánjọ láti gba ipò náà torí pé òun ní ipò ọ̀hún ló tọ́ sí, àti pé ní ọjọ́ orí tiẹ̀ ó sì ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀ máa tẹ̀síwájú sí i. Ìlú wa tún ní wípé àsìkò ti tó báyìí o fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún láti pera wọn sí àjọ tó níròònú kí wọ́n sun oorun méje tí ọmọkùnrin sùn láti yanjú aáwọ̀ ọ̀hún kó tó di pé ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa àti àwọn ètò ìdìbò iléeṣẹ́ gómìnà àti sẹ́nẹ́tọ̀ àti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yóò tún ṣe bẹ́ẹ̀ wáyé, kí irúfẹ́ ohun tó ṣẹlẹ̀ nínú ètò ìdìbò iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa tó kọjá lọ kó má bàa tún ṣẹlẹ̀ ní ọdún 2027. Anthony Adéwálé Adégbáyé ló kọ ìròyìn yìí, òun náà ló ṣe àkójọpọ̀ rẹ̀, èmi náà ni mo tún kà á sí etí gbọ̀nyìn. Olóòtú ìròyìn tòní òun náà ni Ọlákúnlé Fásùgbà. Ẹ kàn sí ojú òpó ìtàkùn Yorùbá Gidi TV, èyí YouTube wa, ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ, kẹ́ ẹ sì tún bá wa subscribe sí orí ẹ̀ pẹ̀lú. Títí gbà míì tá a tún mọ́ pàdé, a kì í o, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i, ire o.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ní, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.